Àṣé kò rọrùn fún olólùfẹ́ ìlú láti darí ìlú. Àṣé kì í sábà rọrùn fún ẹni tí ìlú ń fẹ́ gangan láti dé ipò tí wọ́n fẹ́ fún. Àṣé ogun ni. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ sọ fún mi pé Oríyọmí má ṣòṣèlú o, má dé sídìí òṣèlú, ẹni tó sọ ní ọ̀nà tó gbà tọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó sọ lọ́nà tí kò tún gbà tọ́, tó yẹ pé àgbékalẹ̀ rẹ̀ gbóná lára mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó fìfẹ́ sọ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ní má dídí òṣèlú, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ọlọ́run á dúró tì yín. Mo kàn fẹ́ béèrè tó bá tàkókò pé ṣé n tẹ́ ń sọ náà ni? Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń sọ náà nìyí, mo dúpẹ́. Ẹ nífẹ̀ẹ́ mi gan. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ tì yín náà. Ẹ nífẹ̀ẹ́ mi. Gbogbo nǹkan yìí ò ní bàjẹ́. Gbogbo tó ń dùn nínú nǹkan yìí kò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Nǹkan yín tó dáa yóò máa dáa sí i. Èyí tẹ̀ ń bẹ lọ́run lé lórí kó dáa, Ọlọ́run á jẹ́ kó dáa. Gbogbo tó ń dùn yín nínú, Ọlọ́run ní fi bà yín nínú jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan-an ni. Ẹ̀yin lẹ ẹ bá ti sọ fún mi wípé n tẹ́ ń gbìyànjú àti sọ ni pé orin Saheed Òṣùpá ló yẹ kẹ́ ẹ play fún mi, tó sọ pé olótìtọ́ kan kì í dépò olórí, wípé ẹni tí ó jẹ́ òpùrọ́ òun ló rọrùn fún, ẹlẹ́tàn èèyàn ló rọrùn fún. Kò wá tètè yé mi, ẹ gbé mi débẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ yìí náà, ó ti padà yé mi pé olótìtọ́ tó fẹ́ dípò olórí yẹn, kó tó débẹ̀, wọ́n gbọ́dọ̀ pè lórúkọ òpùrọ́, wọ́n gbọ́dọ̀ pè lórúkọ ọ̀bàyéjẹ́, wọ́n gbọ́dọ̀ pè lórúkọ tí ò jẹ́ kó tó débẹ̀. Kì í ṣe pé olótìtọ́ ò kì í dépò olórí o, gbọ́ olótìtọ́ tó máa dépò olórí, sẹ́yìn pàṣọ funfun ló wà lọ́rùn rẹ̀, aṣọ funfun tó wà lọ́rùn rẹ̀ yẹn, wọ́n á dìbò sí i, wọ́n á dẹ̀rẹ̀ sí i, wọ́n á da ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí i. Tó bá wá bínú padà pé ah, wọ́n ti ń da nǹkan sásọ ìjú, I don't like it, yẹ ń padà sáàyè mi, kó má gbàgbé o wípé aṣọ tí wọ́n da nǹkan sí yẹn náà ló ń wọ̀ padà lọ lé ní tí wọ́n sì dà sí òní kúrò bẹ́ẹ̀ láéláé. Tó ohun tó dájú ni pé tí èèyàn bá fẹ́ mú ẹlẹ́dẹ̀ kúrò nínú ẹrẹ̀fọ̀, yóò kó sínú ẹrọ̀fọ̀ wọn. Tó bá gbẹ́lẹ́dẹ̀ jáde tán ni yóò tó lọ fọ ara rẹ̀ nù. Ìbí èèyàn ò ní gbẹ́gbẹ́gbẹ́ kọ́ tayọ ìbí rẹ̀, ibi tí wọ́n ti bí. Èèyàn ò dẹ̀ ní gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ gọ́gọ̀ tayọ ibi tí wọ́n ti bí ìbí rẹ̀. Ṣé kíní tí ẹ ń láti mọ̀ ni pé àwọn arrest kan ti ń ṣẹlẹ̀, àwọn demolitions kan dẹ̀ ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Mi ò sọ pé báwo ni màá ṣe wá gọ̀gọ̀gọ̀gọ̀ tí màá wá sọ pé mi ò mọ Súrì rí. Mo mọ Surajudeen Àdìó ìlú péjú tí wọ́n ń pè ní Súrì. Ẹni tó bá sì wà Ìbàdàn lónìí tó ń ṣòṣèlú, APC ló ń ṣe o, PDP ló ń ṣe ni o, wàá mọ Súrì náà. Tó o mọ Súrì ńgbà yẹn ni? Ok, báwo ló ṣe mọ̀ síláàrí tó ní mọ Súrì? Mo mọ Súrì dáadáa. Iṣẹ́ ẹyọ kan mo dẹ̀ mọ Súrì mọ̀ níjọ́ tó ti dáyé. Mo rántí pé ní Ìgbó Ọ̀rà, nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ flag off campaign Governor Ṣèyí Mákindé ní 2023, ìlú Igbó Ọ̀rà láti bẹ̀rẹ̀. Saheed Òṣùpá ló wà lórí stage pẹ̀lú Táyé Currency àti èmi Oríyọmí Hamzat. Ẹ̀yìn stage wa ni auxiliary jókòó sí, òun gbàgà ó jókòó síbẹ̀. Àwọn boys ń lọ, wọ́n ń bọ̀. Mo rí ọkùnrin kúkúrú kan jọ náà, òun ni gbogbo àwọn èèyàn ń tẹ̀lé, wọ́n pè ní the king of boys. Wọ́n á ní ta ló pè king of boys yìí? Wọ́n ní Súrì nìyẹn. Ẹ̀ẹ́n, èwo Súrì? Kí ló pè é gángan? Wọ́n ní Sùrájù ìlú péjú. Ibi tí mo ti máa Súrì nù. Mo lè rántí pé lọ́jọ́ náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin tí ẹ ti wá di irinṣẹ́ tó ń ṣiṣẹ́ against Oríyọmí Hamzat lónìí, tó bá yẹ pé lóòótọ́ ní ẹ wà nínú campaign 2023.
Níbi tí àwa tá a nígbàgbọ́ nínú Ṣèyí Mákindé, níbi tá a péjú pésẹ̀ sí. Tí ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, I was with microphone. Èmi ni mo gbé microphone lọ́wọ́ tí mo ń sẹ́ẹ̀sì, tí Saheed Òṣùpá àti Táyé Currency wà lórí stage. Babaláwo ló ń ṣàdúrà lọ́wọ́, aṣàdúrà mùsùlùmí, àṣetì kìrìsìtẹ́nì. Babaláwo tó ń ṣàdúrà lọ́wọ́ ń kí ẹsẹ̀ Ifá tó ń fi lé àdúrà tó ń ṣe. Ó ní a rí òkú tó ń wọlé sí orí stage wa. Ìbọn náà bẹ̀rẹ̀ sí ní dún tí wọ́n yìnbọn síbi tá a wà. Babaláwo tó ń ṣàdúrà lọ́wọ́, wọ́n ju máìkì lẹ̀, wọ́n kò lórí stage. Mi ì rí Saheed Òṣùpá mọ́. Olórin làwọn, bóyá wọ́n ti kọrin tí wọ́n wá kọ tán. Ẹ̀mọ̀ bá ti ń ṣètò lọ, Saheed Òṣùpá àti Táyé Currency, kálukú wọn ti wà láàyè wọn, àwa ti ń ṣètò lọ. Ìgbà yẹn nìbọn dún tí gbogbo ẹ̀ ń ṣe. Mo rí àwọn ọlọ́pàá, wọn pa kúkú sí àyè kan láti dáàbò bo àwọn èèyàn ńlá tó wà ńbẹ̀. Àwọn èèyàn dẹ̀ fẹ́ máa sá lọ. Ìgbà yẹn lórí Yomi Hamzat mú microphone pé ẹ má sá lọ, ẹ dúró, kò sí wàhálà. Àpé aago padà, à ń ṣe campaign wa lọ. Ọjọ́ yẹn mo mọ Sùrájù ìlú péjú. So tí mo bá wá jáde pé mi ò mọ̀, mo parọ́ ni. Ṣùgbọ́n o, àti rọ́wọ́ yín o, ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́, intimidation is out now. Èmi kọ́ ni mo ní àgídìgbò. Ẹ lọ fàgídìgbò dára tẹ́ bá fẹ́ fi dá. Gbogbo à ń kógun olóró sápò ṣe bí ẹni gbé case wa wọnú àgídìgbò da ògùn olóró sílẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí, omi ni èmi máa mu. Kódà ẹlẹ́rìndòdò, bóyá láàrin ọdún, occasionally, bóyá mo lè mu díẹ̀ bẹ́ẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí, èmi kì í fa nǹkan símú. Nǹkan tí èmi máa ṣe jù ni pé kémi ó sọ̀rọ̀, kémi ó dẹ̀ bá àwọn èèyàn ṣeré. Ẹ múra lẹ̀ o. Oògùn olóró yìí tẹ̀ ń kó bọ̀ lágídígbò, ẹ wá dálẹ̀. Ara àwọn èèyàn yìí tẹ̀ ẹran wá lánàá, àwọn tí tó ń bọ̀ lọ́nà, à ń retí wọn. Ẹ múra kẹ́ wá ti àgídìgbò pa, ẹ má ti pa gan. Ẹ wá wó àgídìgbò gẹ́gẹ́ bí àdéhùn yín. Ẹ wá wó, ẹ gbé katapila wá, ẹ wá wó. Bó wù yín, ẹ lè kó aṣọ bọ àwọn èèyàn lọ́rùn gẹ́gẹ́ bí àdéhùn yín tẹ́lẹ̀ fẹ́ ṣe. Ẹ dá aṣọ yẹ́lò, ẹ kó bọ àwọn èèyàn lọ́rùn, ẹ gbébọn lé wọn lọ́wọ́, ẹ ní kí wọ́n lọ yìnbọn síbì kan. Ẹ ti bẹ́ẹ̀. Ẹ wò, ẹ wá wó àgídìgbò. Èmi kọ́ ni mo ní àgídìgbò. Àwọn ìyá onírú aláta tí wọ́n dáwọ́ àgídìgbò, wọ́n ń retí kẹ́ ẹ wá wò. Ẹ lè wó Oríyọmí, ẹ lè wó Oríyọmí, ẹ sì lè dín ẹyọ kan kù nínú àwọn tó nífẹ̀ẹ́ Oríyọmí. Àwa náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ rí pípa tí mo bẹ̀rẹ̀, mo ní òṣèlú ọmọ wèrè, òṣèlú ajàbí ó gbéjẹ̀kọ́ àná, òṣèlú tí fojú olóore rẹ̀ gúngi, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ rẹ́rìn pọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ sunkún pọ̀, òṣèlú tí lọ́rẹ̀ẹ́ tuntun tí gbàgbé ọ̀rẹ́ tí wọ́n jọ ń bọ̀ látẹ̀yìn, òṣèlú tí fi bí dán ọ̀rẹ́ rẹ̀ wò, òṣèlú tí ń sọ ọ̀tá jò ní ìdọ̀rẹ́ lónìí wá sọ̀rẹ́ jò ní tó gbé dépò di ọ̀tá, òṣèlú tí fi kú dán olólùfẹ́ rẹ̀ wò, òṣèlú tí kò mọ̀ wípé ẹnìkan ti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fóun rí, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tó bẹ tí kò ní bẹ̀rù Ọlọ́run, òṣèlú tó gbàgbé pé there is life after office, òṣèlú tó rò wípé ayé a máa tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ẹ máa ṣe lọ. Ẹ wo inú ọ̀lẹ aṣíwájú ni mí, ṣùgbọ́n mo ṣe lẹ tó, mo dì mọ́ ọba tó lágbára. Mo fúyẹ́ lóòótọ́, ṣùgbọ́n mo rọ̀ mọ́ tó wúwo. Gbogbo ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò, ẹ lọ tọ́jú ẹ̀, ẹ má wọ̀ mọ́ títí tákòókò fi tó láti ní ẹ máa wọ̀ padà. Ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò tó jẹ́ original yẹ́lò tiwa, ẹ má wọ̀ mọ́ tákòókò táàbí ní ẹ máa wọ̀ tí ó fi tó padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde nínú ẹgbẹ́ Accord, tẹ́ ẹ jẹ́ candidate gangan, yàtọ̀ sáwọn tó tò sẹ́yìn ará bíntò ní tí ń rán wá tí wọ́n jọ lulẹ̀ papọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ candidate, tẹ́ ẹ ti di candidate nínú ẹgbẹ́ Accord, ẹ ṣe sùúrù báyìí.
Èyí tó bá jẹ́ lẹ́ran nínú yín tí bá ń pẹran tà tẹ́lẹ̀, àdá tó fi ń pẹran, tọ́jú ẹ̀ sọ́fíìsì mọ́ mu wálé mọ́ o. Ẹnu bá jẹ́ ẹlẹ́ran, ọ̀bẹ tó fi ń pẹran, tọ́jú ẹ̀sùn ṣọ́ọ̀bù tó fi ń pẹran, mọ́ mu wálé mọ́. Wọ́n ń bọ̀ wá bá o, wọ́n ń bọ̀ lé yín o. Bíléèdì tẹ̀fí rè kánná ẹ mọ́ fi irun lé mọ́. Oníkálukú yóò sì máa wo agbègbè rẹ̀ kó tó sùn. Community tẹ́ ẹ bá ń gbé, ẹ lọ bá chairman community yín, Landlord and Landladies Association, ẹ lọ sọ fún wọn wípé ẹ dákun, ní community yìí o, mo ti kó bá yín o, ṣùgbọ́n ẹ foríjì mí o. Kí kálukú tó sùn lálẹ́, ẹ̀já máa wá gbègbè wa o. Kò sí tí wọn ò lè ṣe báyìí torí pé mò ń gbàdúgbò yín o. Wọ́n lè pààyàn, wọ́n gbókùú ẹ̀ wá o. Wọ́n lè lọ dáràn, wọ́n wọṣọ yẹ́lò lọ́wọ́, kán korúkọ Oríyọmí sí lẹ́yìn o. Àwọn aráabí ti ṣe tán o. Wọ́n lanu wọn, wọ́n là máa kọ́ nǹkan tuntun. Mo wá sọ fún wọn pé kò sí nǹkan tuntun tí wọ́n ń gbé bọ̀ wá bá wa. Kò sí nǹkan tuntun, kò sí nǹkan tuntun. Ọmọ iye ọdún tí mo fi kàròyìn lé ṣe rédíò OYO kí n tó lọ sámúlùdùn tó jẹ́ ti rédíò Nàìjíríà, kí n tó máa lọ tàwọn aládàáni, bọ́lọ̀ ohun tó ṣe tèmi náà fún mi. Kò sí nǹkan tuntun. Ẹ dá gbogbo àrà tẹ bá fẹ́ dá. Ìsọ pé ìjọba àpapọ̀ ìsọ ibi tí ń dà wá láàmú o, ṣùgbọ́n ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀, ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀ náà. I won't mention name, but I'm very sure wípé tó ń dà wá láàmú ó mọ́ra rẹ̀. So nínú ẹgbẹ́ òṣèlú, olóṣèlú kan kò ní jáde láyé kí èèyàn kan kó lóun darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ẹ̀, kó wá sọ wípé kó máa lọ, kó má darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú òun. Ìbò wèrè wọn a máa kà, ìbò dìndìnrìn tí ọmọ ìfọ̀ àpò àti ìbò pòfẹ́sọ̀ tọmọ gbogbo òwe ìkọ̀ọ̀kan náà wọ́n kà. Ìbò dìndìnrìn ení, ìbò pòfẹ́sọ̀ èjì. Bí pòfẹ́sọ̀ bá tún dì síbi tí kò ṣe tó, wọ́n tún lè yọ̀bú ẹ̀ dànù. Tí dìndìnrìn bá tẹ̀ sínú ihò, wọ́n tún kà á. Kò sí òfin tó ní pé kí n lé anybody tó bá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú Accord, tó bá nígbàgbọ́ ní tó ń tà ṣe. Látìjọ tí Accord sì ti ń lọ káàkiri látòrí Ọ̀yọ́ ń pè ọtí dórí Accord, ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan pẹ́ rí? Ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan pẹ́ rí? Bí èèyàn ń bá wa jà, á máa bá jà lọ. Bí èèyàn ń bú wa, á máa bá jà lọ. Ẹ tún ṣe lórí state event, ẹ tún bú wa bẹ Saddam. Ẹ tún jẹ́ kí n wá wá sóde lónìí. Ó ṣeé ṣe, ẹ bá mi kọ́ta ní dáadáa, ẹ dẹ̀ bá mi ṣe àyè. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ọlọ́run sì lè má jẹ́ ó ṣeé ṣe fún wọn, torí pé agbára Ọlọ́run nìkan kò làwá dì mú. Kó bá wọ Ọlọ́run pẹ̀lú àdúrà ẹ̀yin aráàlú, ó lè má ṣeé ṣe fún wọn. Ṣùgbọ́n bọ́lọ́run àṣeyí òwú tó bá tún fẹ́ ẹ̀sìn tákúrápá, ó sì òkúkú tí ó kún kékeré tó lè fẹ́ ṣàlékún ìyà fún wọn. Ẹ̀yin èèyàn wa, tí Ọlọ́run bá wá fi ṣàdánwò, tó fàdánwò kún àdánwò fún wọn, tó fi gbà wọ́n láàyè tán fẹ́ ṣe tí tán rí tán fẹ́ ṣe ṣe, ẹ lè má tí ẹ bá rí mi, tí ẹ gbọ́ ohùn mi, tí ó jẹ́ pé àwọn wá bọ́ sórí mídíà, wọ́n wá ń sọ oríṣiríṣi nípa mi, bóyá wọ́n rí mi gbé, bóyá wọ́n rí olódì mi gbé pamọ́, lọ́sẹ̀ fẹ́ gbé mi pamọ́, tí wọ́n wá máa create narrations oríṣiríṣi lẹ́yìn tí wọ́n bá ṣe tán. Èyí tó jòdòdò bẹ̀ mo lè ní sọ fún yín lẹ́nu yìí, because ẹni tí wọ́n gbé pamọ́, tí wọ́n fẹ̀sùn kàn, tí wọ́n tì mọ́lé àbí tó sá lọ ní àkókò yẹn, àwọn lè máa sọ oríṣiríṣi nǹkan. They have money, they have some state apparatus, they have when I mean state here, I'm referring to country. When I mean state here, I'm referring to country. Don't misquote me. If you are trying to pick that words, come back and listen. When I mean state, I mean country. So I'm not talking about any state, any state. I'm not referring to your state. When I mean state here, I'm referring to country. Because tó wà lọ́wọ́ local government, country ló ní. Ẹni tó wà lọ́wọ́ state country, state government, country ló ní. Ẹni tó wà lọ́wọ́ federal government, country ló ní. So the apparatus that belongs to all of us, tó bá wà ní káwọ́ àwọn kan tí wọ́n sì fẹ́ jẹ gàba, tí wọ́n fẹ́ fi hàn pé àwọn làwọn wà bẹ́ẹ̀, Wọ́n lè lò ó lákòókò yìí tí Ọlọ́run bá ní kán rí lò tó fi kún àdánwò wọn. Bóyá wọ́n gbé wa ńlẹ̀ ni o, àbí àyọjú síta, àbá wa níbì kan. Àkọ́kọ́ tí kẹ́ kọ́kọ́ nílẹ̀ mi ni pé Oríyọmí Hamzat, I will never say no. I have said yes to. Mi ní ever sọ fún yín pé mi ò contest mọ́. I, Oríyọmí Hamzat, tí wọ́n bá pa mí pẹlẹbẹ, mo sì ń contest ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀mí mi ò sì ní tọwọ́ èèyàn kan bọ́. Tó bá yá, Ọlọ́run tó dá ẹ̀mí mi, tó fẹ́ kí n wúlò fáyé, tí mo bá ti wúlò fún ayé, tó bá tó tí mo bá ti jẹ́ iṣẹ́ tó rán mi tán, òun fúnra ẹ̀ yóò mú mi sọ́dọ̀, torí wọ́n kọ́ ló dá mi. Apàdé nínú ayé ni, àpàdé nínú ayé ni. Èmi ò lè pa ẹ́, ìwọ náà ò lè pa mí. Ṣùgbọ́n tó bá pẹ́ gbàgbọ́ tí wọ́n ní ni pé ìwọ ó pa èmi nítorí tí ó tán, Ọlọ́run tí ò ní tán yóò jẹ́ kó mọ̀ pé ò lágbára láti gbẹ̀mí mi, torí wọ́n kọ́ ló fún mi. Gbogbo eléyìí tá à ń sọ yìí, à ń fira wa lọ́lọ́run lọ́wọ́. Mo dẹ̀ fún yín ní assurance. Tí mo bá ní kẹ́ ẹ tọ́jú aṣọ yellow yín kó lè padà mọ́, kó lè tuntun lọ́jọ́ tẹ́ ẹ wọ̀ ni, kó lè bá a tuntun lọ́jọ́ tẹ́ ẹ máa wọ̀ ni, kì í ṣe bẹ́ẹ̀ ní padà wọ̀. Tí mo bá ti pè yín pé ó yá, ẹ mú yellow jáde, ẹ mú jáde. Ó lè dàárọ̀ lákì ó yẹ ẹ mú yellow jáde, ẹ mú jáde. Ṣùgbọ́n lónìí bí mo ṣe sọ yìí, ẹ tọ́jú ẹ̀, nítorí pé gbogbo bí tí wọ́n bá ti rí, tí wọ́n bá ti fẹ́ establish ìwà ọ̀daràn, aṣọ yellow ni wọ́n mọ̀ sọ pé àwọn rí. Gbogbo bí tí wọ́n bá ti fẹ́ ṣiṣẹ́ ọ̀daràn, kódà wọ́n lè tẹ̀ mí, wọ́n ti tẹ̀ tán báyìí fún àti ìlú ni. Wọ́n kọ Ọ̀yọ́ ń pè ọ́ sẹ́yìn míì, wọ́n kọ Oríyọmí for governor, wọ́n wà lọ fi dáràn. So ẹ̀yin èèyàn mi, for now, ẹ tọ́jú aṣọ yellow yín. Gbogbo aṣọ wa, ẹ tọ́jú ẹ̀ for now. Àwa fẹ́ ṣe dáadáa, àwọn fẹ́ jagun. Àwa fẹ́ kó wá káràlú jáde kan ṣe tó tọ́, àwọn fẹ́ jagun. Àwa ò ṣetán láti jagun. Bó kí ló fa wàhálà gan? Ṣé Oríyọmí is inconsequential? Oríyọmí ò lè dìbò wọlé. Oríyọmí is a noise maker. Oríyọmí ò jẹ́ nǹkan kan náà. Kí ló tẹ̀ fi wá sílẹ̀? Kí ló tẹ̀ pé gbogbo searchlight yín kò wá wálé sẹ̀tẹ̀ sí? Ẹ lè sùn lọ́sàn-án, ẹ lè sùn lóru nítorí Oríyọmí. Let the poor breathe. Àwa ni poor tó ń sọ yẹn náà. Àwa ọmọ aláìlẹ́nìkan, àwa tẹ́ ẹ̀ mọ́ lé wa, tẹ́ ẹ̀ mọ̀ náà wa, tẹ́ ẹ̀ mọ̀ ìyàwó, tẹ́ ẹ̀ mọ̀ ọmọ, tẹ́ ẹ̀ tó sọ pé ọmọ àlè ni wá, àwa ní abẹ́ gẹ̀ẹ́tẹ̀. Àwa tá a jọ nípínlẹ̀ Ọ̀yọ́ ni, àwa tá bí bàbá wa nípínlẹ̀ Ọ̀yọ́, tá bí ìyá wa nípínlẹ̀ Ọ̀yọ́, àwa tá a mọ̀, tá a jọ mọ́ra wa, àwa ní, àwa ní. Àwa tá a gbé ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a ìsọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tá a ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní. Àwa tá a ń ṣòwò nípínlẹ̀ Ọ̀yọ́, tó yẹ pé ogun tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ṣe, ó kàn wá, àwa ní. Àwa tí a bímọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní. Àwa tá a dálé iṣẹ́ sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, àwa ní. Àwa tí wọn ò bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tá a ti lọ̀pọ̀lọpọ̀ ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Let the poor breathe. Ṣẹ́ra wa àti ẹ̀jà àti ẹ̀rẹ́dì láti jà rárá rárá rárá. Ó lè dọ̀la tán ní mo rà bọ́n fún yàn tó lè dọ̀la. Ẹ máa kọ́lẹ̀ o lẹ́ni Oríyọmí rà bọ́n báwọn kan o, Oríyọmí lọ́ra bọ́n fún wọn o. Aṣọ tẹ́ wọ̀ tó yẹ kí n á fún yín lọ́fẹ̀ẹ́ ilé rà fúnra yín. Níbo ní ìṣirò owó rà bọ́n? Ìmọ̀ bí ẹ ti ń tà, ìmọ̀ àwọn tó máa rà á. Tó kẹ́ ẹ tó bà dúkìá mi jẹ́, evidence yìí ẹjọ́ pé dáadáa. Ẹ lọ ilé ẹjọ́ ni. Ẹ mọ́kàn, ẹ mọ́kàn. Àti rí ọwọ́ yín, yes, àti rọ́wọ́ yín, àti rí ìwé tẹ́ ẹ kọ, àti rí gbogbo ẹ̀, àti mọ̀ tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti ń carry it out, fine. But let me tell you, ìjẹ́ tá a jẹ wá sùn, tá a bá jẹ létí kú bẹ́ẹ̀, kàkàkà ní kan ní lẹ́nu. Bẹ́ẹ̀ ni, mo lè kéré, mo lè má jẹ́ nǹkan kan, mo lè má ní nǹkan kan, ẹ lè mọ̀ mí tán pé lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹ mọ connection tí ń bẹ láàrin mi àtọlọ́run. Ẹ mètò tọ́lọ́run ní fún mi, ẹ sì mètò tọ́lọ́run ní fún mi lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ti jáde o, eégún tó bá ti jáde kúrò láì wo. Mo ń contest. I am not desperate, but I am determined. Let the people of Oyo State judge by their votes. Let the people of Oyo State judge by their votes. Forget about my personality. Forget about I don't have money. Forget about I don't have connections. All this cannot make someone a governor of a state. The only thing tó lè sọ̀rọ̀ di gómìnà ìpínlẹ̀, òun náà ni pé tọ́lọ́run bá sọ ọ́ dà, òun náà ni ó pàṣẹ fún àwọn tí ó dìbò tí wọ́n fi dìbò yẹn ẹni náà. Bí Ọlọ́run kò bá kọ́ ilé náà, àwọn tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n kàn ń ṣe lásán ni. You came with Gumi's matter, you are later exposed. You came with Sharia's matter, You are later exposed. Whatever you are bringing against Oriyomi Hamzat, Almighty God will expose you, and I will remain vindicated. Because I will never in my life, I will never in my life once again do anything in contrary to the will of God. I am not desperate. I will never be. But I am determined. I've already answered the call of my people. I've answered the clarion call. So nothing, nothing will stop me. Nothing will stop me. You cannot intimidate me. Yes, all this you are doing, wo, ẹ wo, kẹ́ ẹ ṣe kó mi máa bọ́ lójú mi báyìí. Kẹ́ ẹ rò pé ẹ ti win mi, never say die. Gbogbo bẹ́ẹ̀ lẹ ṣe ń sáré sọ́tún sósì láti gbẹ̀mí mi. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Mo ti gbọ́ àti mọ̀ bí wọ́n ṣe rìn. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Tẹ́ ẹ bá gbẹ̀mí mi tán, tẹ́ ẹ ṣèjọba tẹ́ fẹ́ ṣe. Ṣé ẹ kù síbẹ̀? Babangida lọ́dún 8, ó wà láyé lẹ́yìn náà, ó sì wà láyé lẹ́yìn tó kó ìjọba. Ààrẹ Ọbásanjọ́, lẹ́yìn tó kó ìjọba, ó sì wà láyé àárín náà. Ọmọlólú Olúnlọ́yọ̀, gómìnà Ọ̀yọ́ State, a sì rí wọn kán tó jáde láyé. Gbogbo wọn, you forgot there is life after office? Àbí ẹ̀yin ò fẹ́ lo life after office ni? Ẹ ti ń láyé bọ̀ kẹ́ tó débẹ̀, ẹ kún bẹ́ẹ̀ lọ́jọ́ kan náà ni. I am not ready to fight anybody. Wallahi, I'm not ready to fight anybody, but I will not fold my arms. Kẹ́ ẹ fi pa mí, kẹ́ ẹ fi ba yé àwọn tó ń tẹ̀lé mi jẹ́. Ìwọ tó o bá jẹ́ Accord candidate, tó o bá torí ilé ìsápadà, ọ̀tá àlọ́síwájú yẹn. Ìwọ tó o bá jẹ́ Accord follower, tó o bá torí ilé ìsápadà, ọ̀bàyéjẹ́ ni ọ̀yẹ́ sára wa tẹ́lẹ̀, ọ̀tá àlọ́síwájú yẹn. Gbogbo schools tí wọ́n bá ti ní ẹ má ṣe meeting bí wọ́n ṣe ṣe ń dúró ní ẹ bọ́ bòmí kẹ́ lọ ṣe meeting bẹ́ẹ̀. I keep wondering, nígbà tá a fẹ́ ṣe declaration, ẹ a gbọ́ pé a rí yín tẹ́ ẹ sọ pé ẹgbẹ́ yín o, ẹgbẹ́ òṣèlú PDP ní yín o, ẹnìkankan ò gbọ́dọ̀ gbé mọ́tò fún Accord o. Kódà ẹ tún tọ, ẹ tún nà ká níbo, ẹ sọ̀rọ̀ sí mi direct pé ẹgbẹ́ Accord, ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Kí lẹ kó mọ́tò yín wá sí dọ́tà sí primary Accord? Kí lẹ kó mọ́tò yín wá sí ẹgbẹ́ mọ́tò tí gbogbo bẹ̀ tẹ́ ẹ̀ dá àwọn ẹlẹgbẹ́ ìgbó débẹ̀? Kí lẹ kó mọ́tò yín lọ síbẹ̀? Àìdákẹ́kù àìwòsùn dání. I may not have this opportunity to come out and for the outburst of this nature again. But I have to tell the whole world that irọ́ ti kúnlẹ̀, wọ́n ti ń gbé rọ́bọ̀. Tẹ́nìkan bá sọ pé ẹ òun ra lẹ̀ lọ́wọ́ Oríyọmí, òun ò tí ì rílẹ̀ náà gbà, ẹ sọ fún un, tí ò bá ti rílẹ̀ gbà, kó ká sanwó owó ilẹ̀ rẹ̀ fún padà. Ẹni tó bá rílẹ̀ gbà, tá a bá ti fún nílẹ̀, kó lọ lulẹ̀ tá a fún un. Ẹni tí ò bá rílẹ̀ gbà, kó sanwó, ká sanwó ilẹ̀ rẹ̀ fún padà. Ìyẹn ṣe talẹ̀talẹ̀. Ńgbà àwọn gbà yín náà ni mo wò pé bó láṣẹ ṣe tá a fi stop gbígbà yìí. Èmi kọ́ ni mo wá talẹ̀ fún yín, èmi kọ́ ni mo mọ̀ gbà tẹ́ra lẹ̀ bọ̀. Èmi ní mọ̀ ṣe case ilẹ̀ lọ́sàn-án lóru tó yọ ọmọ fọ́ mi. Nígbà tó pọ̀ jù náà, mo ní ẹ jẹ́ kí n bá yín wálẹ̀ kan kẹ́ ẹ rà, kẹ́ ẹ mọ̀ táwọn ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n sì gbá wa náà ni, wọ́n sì bọ̀ orí ilẹ̀ tá a ti rà, tá a ti fún yín, wọ́n sì clear rẹ̀, wọ́n wú gbogbo pillar wa, and we are not ready to fight. La ṣe ń wá bò mí bẹ́yìn tó bá kàn kẹ́ ẹ gbalẹ̀ yín. So the only thing anybody lè jáde sọ́npa Oríyọmí Hamzat kò jù bẹ́ẹ̀ lọ pé ilẹ̀ wa gbogbo yín láti bá sọ̀rọ̀ ta fún níbi tí bòmí pé omi ìgbàyàn rí ìyìn tó lówó, ìyìn tó lòsì, ìwọ̀n tí mo ní ó tó mi, ìyìn sì gbé. I have never lived large in my life. Ìwọ̀n bí mo ṣe mọ náà ni mo ṣe ń gbé. Tó dẹ́nìkan bá wá dé lónìí tó lè ní ràbọ̀n fún yàn, ń bí léèrè wípé ẹni tó ní mo ràbọ̀n fún yìí, tó ní mo mú mọ́dọ̀ yìí, àwọn tàná, ṣé wọ́n gbé wọ́n pa nítorí pé wọ́n rí lọ́dọ̀ ẹ̀ àbí wọ́n rí lọ́dọ̀ ẹ̀ rí? Ká mú fọ́tò jáde. Màá béèrè wípé àwọn tàná o, ṣé wọ́n gbé wọ́n pa ọ́ nítorí pé wọ́n rẹ́ni lọ́dọ̀ ẹ̀ àbọ̀n rí lọ́dọ̀ ẹ̀ rí? Àbílẹ̀ mélòó wọ́n wó mọ́ àwọn tó tẹ̀lé ọ lórí ìgbà náà? Asáàmù ẹni tó wà ní prison gbà yẹn tó yẹ pé ká lè lò wọ́n la fi lọ mú wọn jáde. A lè mú wọn jáde, a lò wọ́n tán, àti dá wọn padà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ o.
Àmọ́ now, and this man you are talking about, tó bá darapọ̀ mọ́ Oríyọmí sìn, ó tó oṣù mélòó tó darapọ̀ mọ́ Oríyọmí? Oṣù mélòó ló fi wà pẹ̀lú yín tá a fi dìbò, tá a fi wọlé? Báwo máa ti ní Yorùbá sórí nígbà tí ìsìnkú rí mi gbálẹ̀? Èmi ṣe akọ́fún gbé mu, èmi ṣàpọ̀dà yẹn. Mo mọ sórí dáadáa, mo mọ̀ dáadáa, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn àìjọ sọ̀rọ̀, ojú ẹ̀ máa le. Ẹnu iṣẹ́ la ti máa ń pàdé. Èmi wà lẹ́nu iṣẹ́, mi máa sọ̀rọ̀, mi máa gbé ẹ tí ẹ dìbò fún ní lọ́dà jù láyé o. Òun náà wà lẹ́nu iṣẹ́, yóò mọ pàrí pé kán máa attack wa bá a ti ń sọ̀rọ̀.
Bàbá sì jáde tán, attack wa, àwọn náà wọ́n máa ń wà ń bẹ̀, àwọn náà wọ́n máa ń wà ń bẹ̀. Bọ́lọ̀ ni ọ̀pá wáyé àwa yìí, Ọlọ́run ni ọ̀pá wá ń gàngàn náà, Ọlọ́run ni ọ̀pá wá ń gàngàn, ó ti yé wa nà. Ọlọ́run ni ọ̀pá mi láwọn àyè kan tó mú kéwò nígbà náà. So kí ni wọ́n á dé tó máa sọ pé mi ò mọ sórí nígbà náà? Torí pé òun ni mò ń rí sìn ni mo sọ pé mo mọ̀. So kí ni wọ́n á dé tẹ́wàá wá gidigbo tẹ́lẹ̀ mọ̀ ṣàyàn lágidigbo nítorí pé ọ̀rẹ́ dọ̀tá lónìí? Kí ló wá dé tẹ́wọ̀n dààmú tèmi pé mo ṣe jáde? Ṣẹ́ṣẹ̀ mi ni àbájọ ládéhùn pé èmi ò ní jáde láíláí. Àbájọ ládéhùn tẹ́ fi plan life mi pé kò gbọdọ̀ jù báyìí lọ. Ẹ̀yin èèyàn wa, wọ́n ti pè mí ní pàǹtí àtàgídìgbò. Mo mọ ibi lẹ́tà ti lọ pàǹtí, mo mọ ẹni tó ní wọ́n pè mí, mo dẹ̀ mọ tí wọ́n ti múlẹ̀ dè mí bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí n lọ kí n má dé jọ́ náà. Ó ṣeé ṣe ká má fi nílẹ̀ fún bí ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n tí mo bá fi lọ pàǹtí tí ń dé níjọ́ náà, gbogbo tí wọ́n bá ń sọ pátápátá nípa mi, Ọlọ́run tó lẹ́mí mi mo fi búra fún yín, irọ́ ni. Gbogbo aburú tán bá sọ pa mi pátápátá, irọ́ ni. Nítorí pé ọgbọ́n yẹn ni pé nígbà tí wọ́n bá gbéyàn lẹ̀, bíi ká fi ẹ̀sùn intimidation kàn yàn, ká fi ẹ̀sùn èwo tún ni ná, ká fi bí ẹ̀sùn ẹnu, ká fi ẹ̀sùn threat kàn yàn, ká wá lọ lé ẹ̀, ká lára rí nǹkan nígbà tó ń fúnra rẹ̀ kò lè attest pé lóòótọ́ la rí nǹkan, kó wá padà di pé n táà rí inú pépà ní blackmail, táà rí pépà ní what do I call it, robbery. N táà rí inú pépà, táà rí lórí social media ní robbery, n táà rí ní kidnapping, tí ó tẹ̀sẹ̀ tí ó question irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Nobody to question it, nobody to come out and question such accusation. Who will come out? Everybody. Ẹ̀rù bà everybody, ẹ̀rù bà everybody. You are celebrating this destruction. Ẹ̀rù bà everybody, and ẹ tá a fẹ̀sùn kàn ò lè jáde mọ́, kò lè bọ́ ta mọ́. Ẹ tá a fẹ̀sùn kàn láti pé káyọ̀ tiẹ̀ gbọ́ tẹnu ẹ̀, ajá tàbá pàbọ̀gún, orúkọ burúkú lákòókò sọ. Àwọn tí wọ́n wà látìmọ́lé gan, tí wọ́n lè sọ nǹkan kan? Ṣé ní orílẹ̀-èdè tó ní ìlọsíwájú, ṣé ìfìyàjẹni nípa ní ẹni afurasí fi máa jẹ́wọ́ ni? Báwo ni wọ́n àwọn tí wọ́n ti mọ́lé tí ayé ọ̀gbọ́n side wọn láì gbé lọ sílé ẹjọ́, tí ò dẹ̀ sí lọ́ọ̀yà tí ó yọjú for more than 48 hours, something that does not supposed to be more than 24 hours, for more than 48 hours, tó ń lọ bí ọjọ́ 5, ọjọ́ 6, nobody, they were not taken to court, nobody said anything. Káàdé lọ wọlé wọn tẹ́ni ẹ̀ dẹ̀ wá bí kan nísìn tí ò lè sọ̀rọ̀. Ṣé báwo lára àlù ṣe fẹ́ gbọ́ side ẹ̀ ló jàre àbọ̀jẹ̀bi? The letter you sent to me, I saw conspiracy. I keep wondering that when do I started conspire with anybody for anything? And I know where your conspiracy is going. I'm saying this to the whole world. Ní tí ẹ bá rí Oríyọmí tí mo bá lọ dá wọn lóhùn, I'm a law abiding citizen. Police has never called me. They have never invited me and I will not show up. No, if anybody tell you that, it's a lie. I am not around now. If you see the background of where I am, I am not in Ibadan. Neither I'm very close to Nigeria, but I'm outside the country. I may come back today, I may come back tomorrow. Tí mo bá dé, I will show up. Tí n bá ti dé, tọ́jọ́ yẹn fi pé, màá padà wá show up lọ́jọ́ tọ́jọ́ yẹn bá pé. I am coming. But when I get to you, fear God. Be just. Fear God and be just. Think of yesterday that you are not in this position, and think of tomorrow that you will leave that position. Gbogbo orí kan náà máa ń yàn jẹ o. Gbogbo orí kan náà máa ń fìyà jẹ o. When I get to you, I may not have the power. But I'm saying this before I even visit your office. When I get to your office, do it right. Don't try to put me somewhere and you will be giving the whole world another narration that will not have the opportunity of coming out and say my side of the story. This is injustice. It is injustice whereby we keep somebody allegedly, the suspect. You keep a suspect without taking him to court, and you started destroying his or her property. You started creating stories about the person. You started addressing press.
About the person, ṣé gbogbo tó wù yìí, it is not fair. Fear God.